Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Tí ń bá rí mi ò kí ń sọ. Tẹ bá rí mi tí bá wá ṣe nǹkan, kẹ mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Bí a mo kọ̀ decide láti má gbé wá sórí social media, but nǹkan kan ti ṣẹlẹ̀. Màá wá sọ kí ẹ̀yin tó kù, bóyá tẹ fẹ́ ṣe kinní yẹn o, bóyá ẹ ti wà the point of doing that thing o, bóyá ẹ ti ṣe o, bóyá ẹ wà at the crossroad o, bóyá you're trying to make a decision about it, pé kí n kọ̀ wá gbé wá pé kẹ́ lè think twice. Ṣé kí n sọ kinní kan fún yín? Any single parent lóbìnrin tó sì láwọn ọmọ kéékèèké, kò sí irú ìfẹ́ tó fẹ́ ní sí ìwọ ọkùnrin bí kò ṣe ìfẹ́ tí a fẹ́ adìyẹ tí ò dénú. Kò lè nífẹ̀ẹ́ títí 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 kó nífẹ̀ẹ́ ju àwọn ọmọ kéékèèké wóróbo tó gbé sọ́wọ́ lọ. Kò sí ìfẹ́ kankan. Nítorí ẹ̀, interest ara ẹ̀ àti tàwọn ọmọ ẹ̀ ló máa kọ́kọ́ protect kó tó protect ìwọ. Kò sí bó ṣe lè dá sí tó, tó o bá ti extend your hands of fellowship sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, kò lè nífẹ̀ẹ́ dénú. Kí dẹ̀ ní hands of fellowship yẹn? Ó máa bá gbọ́ bùkátà nǹkan tó fi wá bá ẹnìyẹn anyways. Ó máa bá gbọ́ bùkátà, ó máa bá tó ṣòro ayé ẹ̀. And let me tell you the risk tó wà ń bẹ̀, tó wà attached to that. The moment tó bá ti bá gbọ́ bùkátà, tó rí i pé ó fi pé time tó wọnú ilé ayé òun, tó ń bá ń gbọ́ bùkátà yẹn, ìrọ̀rùn dé fún òun, tó bá jẹ́mi náà nìkan, á tẹsẹ̀ síta, á wá tiẹ̀ kan. Tó o bá ṣọ́ra, ibi tó o máa roko ayé ẹ̀ sí nìyẹn. Tó o bá ṣọ́ra, obìnrin yẹn ló máa sìn dọjọ́ kú, débi wípé àwọn ọmọ tó o bí gan, wàá prioritize àwọn ọmọ single parent yẹn, wàá prioritize ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Táwọn èèyàn bá ń bí ẹ̀ gan, wàá máa sọ pé ìyàwó mi ni now. Ẹni tó bá fẹ́ obìnrin, ó láti fẹ́ ya, ó láti fẹ́ àwọn ọmọ ẹ̀. Iṣẹ́ ti dáhùn lára ẹ̀. Kò sí nǹkan tó lè bẹ́ẹ̀ sọ. Wàá máa gbọ́, "Ah no, ìyàwó mi ni now. Tí bá dẹ̀ ni mo fẹ́ràn mú láti fẹ́ràn àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ẹ̀." Tó bá fẹ́ràn àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ẹ̀, nobody is saying you shouldn't fẹ́ràn àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé ó ń láti gbé àwọn ọmọ tiẹ̀ lé àwọn ọmọ tí wọ́n gan bí? Kò sí single parent tó sì láwọn ọmọ tó sì ń gbọ́ bùkátà lé lórí tó máa wá dúró pẹ̀lú ẹ̀, tó máa sọ pé ó máa protect interest ẹ̀ ju tàwọn ọmọ ẹ̀ làbí ìfẹ́. Kò sífẹ̀ẹ́ kankan. Nǹkan kan fẹ́ jáde ń bẹ̀ ni. In tó bá dẹ̀ ti ń jáde ń bẹ̀ yẹn ló máa determine bọ́n ṣe máa deal pẹ̀lú ẹ̀. Tí ìrọ̀rùn bá tí nǹkan bá ti ń jáde ń bẹ̀, torí pé nǹkan tó ń jáde ń bẹ̀ yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ná ₦2, bọ̀ nísìnyí 50 kọ́bọ̀ àbí 5 kọ́bọ̀ lòun, I mean 5 kọ́bọ̀ lòun ná. Ó ti rí i pé bó ṣe wọnú ayé yẹn, ìrọ̀rùn ti dé. The next thing ni wípé á wá tẹsẹ̀ síta bó ṣe máa gain ẹ to her side, to herself alone. Single parent wá bá ẹ, kò ronú ọmọ tó bí o. Single parent ò ronú ọmọ tó bí o. Tẹ bá rí tó bá tọ́jú ọmọ yín, èyí tó sì ní ọmọ tó ń tọ́jú ni mò ń sọ fún yín o. Ojú ayé ni o, òrójú ìyàsọmọ olóore ló pọ̀ nù wọn o. So ìwọ tó fẹ́ ní forí lọ́kùnrin, ìwọ tó fẹ́ ṣòwò, tó fẹ́ jèrè, tó fẹ́ kórè oko délé, ìwọ tó fẹ́ jẹ́ kí wọ́n mú aṣọ pàdé ẹ lórí ìta mẹ́ta àbórí ìta mẹ́rin, single parent ò ń ṣe téèyàn máa sùn, tó máa jí, tó máa lò fẹ́ fẹ́ sílé. Not all single parent. Single parent tó sì ní bùkátà tó ń gbọ́ lórí ọmọ, ṣé wọn pé oríṣiríṣi ni àwọn single parent kan wà. Àwọn ọmọ wọn ti ṣe tán ní yunifásitì, àwọn ọmọ wọn gan ti wà ní position tó ń tọ́jú ìyá wọn, tí ẹ pé wọn ò need anything. The only thing tó ń need, in fact wọ́n máa wish láti jẹ́ ọ̀rẹ́ ẹ̀, the only thing tó ń need lọ́wọ́ ẹ̀ ni pé kò ṣáà ti tọ́jú ìyá wọn, kò make ìyá wọn happy. Àwọn single parent kan nìyẹn tó ti lọ́mọ bẹ́ẹ̀. But single parent tí ó sì ní bùkátà tó ń gbọ́ lórí ọmọ, ìjọmọdé, ìjọ àgbàlagbà, tó sì ní ìjọ ọmọ ẹjọ́ ọmọdé, ọmọ ẹjọ́ àgbàlagbà, tó sì ní bùkátà, tó dẹ̀ jẹ́ pé òun nìkan ló ń gbé àwé, wàá jẹ ẹja tí wọ́n fi blade sín gbẹ́rẹ́ sí, wàá lá ọbẹ̀ tí wọ́n tán tán da omi òbò sí, nítorí pé the moment tó o bá ti lè ṣe nǹkan tó fún wọn ní relief, tó dẹ̀ ti feel impact relief ẹ, wàá mu omi ọbẹ̀ tó ní ẹ̀kíní nínú, tó ní ẹ̀jẹ̀ nínú, wàá jẹ ẹja, wàá jẹ ẹja tútù tó ti sín gbẹ́rẹ́, tó ti ṣi wàǹtú burúkú, wàá jẹ, nítorí pé tó o bá jẹ, wọn ò ní lè mórí ẹ máa bẹ. Ẹ máa gbá àwọn míì, ẹ máa gbá àwọn ọkùnrin míì, olórí burúkú ẹlẹ́kẹrú ti dáhùn lára wèrè. A máa gbọ́, Àwọn ọmọ ìyàwó mi ni now. Tí n bá mọ̀ pé mo love ẹ̀, mo láti love àwọn ọmọ ẹ̀. Wéèrè, iṣẹ́ ti dáhùn lára ṣinú. Wàá máa gbọ́, "Ìwọ ní ìyá now, lọ jókòó sọ́dọ̀ ìyá ẹ̀, má wá síbí." Á tún máa lé àwọn ọmọ tó bí. Single parent kan tó sì ní bùkátà lórí ọmọ tó ń gbọ́ kò lè nífẹ̀ẹ́ ju àwọn ọmọ ẹ̀ lọ. Kò lè nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bí ju àwọn ọmọ tiẹ̀ lọ. Ó máa always protect interest àwọn ọmọ ẹ̀ ni. Kò ní gbàdúrà kọ́mọ ẹ̀ gan wá bá ẹ gbé. Tọ́mọ ẹ bá wá, tó bá ṣe nǹkan fún ọmọ ẹ lójú ẹ, òrójú ìyá ṣọmọ lóore ni. Tí nǹkan bá pé mẹ́ta ní wọn ò ní conscience. Èmi Ọlọ́run nú wọn ti kú. Kìdẹ́ ń ṣẹjọ́ wọn, mother's love ni. So tí nǹkan bá pé mẹ́ta tó lọ́mọ mẹ́ta, wọn ò ní rò wípé àwọn ọmọ tí ó wà nínú ilé tí ọkọ àwọn bí ó lẹ́tọ̀ọ́ sí kínní ju àwọn ọmọ táwọn kó wá láti ta lọ. Ń bíbà àwọn yẹn ní bàbá, wọn á máa fight fún ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta. After tó bá ti secure ẹ̀ fún ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta náà, ṣẹ̀ máa wá rántí ọmọ tí wọ́n bí, ìwọ tó jẹ́ bàbá tó ń protect, tó ń provide nǹkan tí wọ́n ń fight lé lórí. Conscience wọn máa ń kú. Abiamọ inú wọn against ọkọ àbí ọmọ tí ọkọ bá bí, abiamọ inú wọn máa ń kú. Gbogbo abiamọ inú wọn tí ọ̀dọ̀ ọmọ wọn náà wà. Wọ́n máa protect interest àwọn ọmọ wọn ni. Tó o bá dẹ̀ ṣọ́ra, àràkún laṣọ gbági, àwọn ló máa sìn dọjọ́ kú kó o tó rántí wípé àwọn ọmọ tiẹ̀ náà máa wà ń bẹ́ẹ̀. Ẹsẹ̀ kan lè ti bọ́ lára diabetes, hypertension lè ti pa ẹ́, ó lè ti fún ẹ ní stroke tó jẹ́ pé ẹnu àti rọ́ṣẹ̀gẹ̀ ráì, ọwọ́ kan àti ṣe gangan ráì, wàá wá wa rìn, ó ṣe wá rìn nìyẹn. Ńgbà wá fẹ́ ẹ̀gbẹ́ kan sẹ́nu, o ò lálùbáríkà wò, gbogbo àlùbáríkà ló ti bá wọn fi tọ́mọ ọlọ́mọ. Àwọn ọmọ tiẹ̀ ò wá ní wo ibi tí wọ́n wà. At the end of the day, wọ́n máa kó jáde lé fún ẹni. Wàá wá máa dá fi ẹpọ̀n ru ọkà. Wàá máa dá lọ, wàá wá jókòó síta. Wàá bí kúlé tó yí táyà lọ́wọ́ lọ bá mi ra nǹkan wá lọ́kàn. Olórí burúkú. Nígbà tó jẹ́ wípé wọ́n ti fi pátá àtomi ọyàn àti nǹkan oṣù, wọ́n ti sè mú oúnjẹ fún ẹ, ayé ẹ ti bàjẹ́. Ìwọ tó o bá ń date single parent tó sì lọ́mọ lọ́wọ́ tó ń tọ́jú, wọn ò kì í ṣe ìyàwó tó lè fẹ́. Ẹ dóra yín, ṣe nǹkan tó bá fẹ́ ṣe fún wọn lọ́ọ̀kan. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ lọ wo gbogbo àwọn tó ṣe, wọ́n máa ń regret, wọ́n máa ń sunkún bọ̀ ni. Èyí tí ò bá sunkún bọ̀, tẹ́ bá ń gbọ́, "Ah ah, I married a kinní kan, mo ń tọ́jú ọmọ ẹ̀," wèrè ni. Iṣẹ́ ti dáhùn lára alákọ̀rí. Mo ń tọ́jú ọmọ ẹ̀ kinní kan, ẹ béèrè pé àwọn ọmọ tóun bí gangan níbo náà wà. Mo ń tọ́jú ọmọ ẹ̀, mo dẹ̀ ń tọ́jú àwọn ọmọ mi. Ẹ béèrè pé lẹ́yìn tí tọ́jú ọmọ single parent tó fẹ́ àtàwọn ọmọ ẹ̀, kí ni nǹkan tó gbé ilé ayé ṣe? Ìjẹ́ at the end of the day, ìjẹ́ ò ní padà gbé pò sí abẹ́ bẹ́ẹ̀ kó fi gèrìn? Ẹ béèrè lọ́wọ́ ọ̀rọ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀. Single parent tó bá sì ń tọ́ ọmọ, tó sì lọ́mọ, bùkátà tó ń gbé lórí ọmọ yàtọ̀ sí àwọn single parent táwọn tí wọ́n tẹ́ pé ọmọ wọn ti dé stage wọn ń tọ́jú wọn. Wàláì, àgbàná ni. Àgbàná ni o. Kò sí bó ṣe fẹ́ ṣe àgbàná. Ó dẹ̀ dangerous. Ó dangerous nítorí wípé wọn ò lè nífẹ̀ẹ́ ìjọ ọmọ wọn lọ. Ó dangerous nítorí pé wọ́n máa protect ara wọn àtọmọ wọn. Ó dangerous nítorí pé wọ́n máa padà sọ ẹ́ di oníwòwò. Wọ́n á sọ ẹ́ di oníwòwò torí pé wọn ò ní jẹ́ kó rójú ráyè tọ́jú àwọn ọmọ tiẹ̀ gangan tó bí. Ó dangerous tó jẹ́ wípé Ọlọ́run má jẹ́ padà kó padà jìyà ọjọ́ alẹ́. Ó dangerous tó jẹ́ wípé oríṣiríṣi nǹkan ló máa jẹ nínú ọbẹ̀. The moment tó bá ti ṣe nǹkan fún wọn tán, ti rí pé nǹkan tó ń ṣe fáwọn yẹn ìrọ̀rùn ló bá dé. Tó ò bá ṣọ́ra, ẹrù tí wọ́n dì sílẹ̀ wọ́n ló máa forí gbé. Gbogbo ìyà tí ọkọ tán bímọ fún ti fi wọ́n jẹ. Gbogbo nǹkan tó yẹ kí ẹni tán bímọ fún tí ò rí ṣe fún wọn. Torí ńgbà tí wọ́n ti wà ń ta yẹn làwọn èèyàn ti ń kọ́ wọn pé ó máa ṣe, ó máa dágbọ́n sí ni. So anybody tó bá, ọkùnrin tó bá bọ́ sí wọn lọ́wọ́, ìwọ ni prey. Ọkùnrin tó bọ́ sí wọn lọ́wọ́, ìwọ ni scapegoat. Ìyà tí wọn ò rí fi ọkọ tó bímọ fún wọn tó dà wọ́n dá bùkátà jẹ, ìwọ ló máa jẹ́ to at the detriment of àwọn ọmọ tí ìwọ gangan bí. Single parent. Àgbàná ni o. Fẹ́yìn ọkùnrin. Bóyá fáwọn tó lówó tó ò rí nǹkan fowó ṣe. But ìwọ ọkùnrin tó fẹ́ lọ́jọ́ alẹ́ àtọjọ́ ọ̀la, tó bá máa fẹ́ single parent, lọ fẹ́ single parent tí bùkátà ẹ̀ ti bíyà.
Táwọn ọmọ tí ẹ̀gbọ́n ti ń tọ́jú ẹ̀, tó jẹ́ pé nǹkan táwọn ọmọ ẹ̀ require lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ wà fúnra yín ni wípé ẹ bá ń tọ́jú ìyá mi, kẹ́ make ara yín happy, kí wọ́n náà make happy. Otherwise, ah, Ọlọ́run má jẹ́ kó mú aṣọ pàdé ẹ̀ lórí ìta mẹ́rin. Ẹ káàárọ̀.